Ọjọ́ ó yọ bí òṣùmàrè, Glorious Radio, ìkànnì tí gbogbo ayé ń fẹ́.
Up with it, girl. Rock with it, girl.
Ladies and gentlemen, do you want to experience a radio station like no other? Then tune in to Glorious Twins Radio Ibadan. We've got a little bit of everything from the hottest music to the most engaging conversations, exclusive interviews. We are not just a radio station. We are a community that brings people together through the power of sound. So what are you waiting for? Tune in to Glorious Twins Radio Ibadan.
Come on, come on, turn the radio on.
Tọ́ a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Ẹ̀yẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wá, ìkànnì Glorious Twins Radio rèé. Ẹ̀ ń bò ní a kú iṣẹ́ àná. Ọlọ́run ọba mi àdániwáyé yóò dé ìyànjú kó wa wá, yóò dé ládé. Ìkànnì tá a wà yìí, ìkànnì alára àgbà yìí dá, ìkànnì tó kálé eléyìí tó tó kakò ẹ̀. Gbogbo ibikíbi tẹ́ ẹ ti wá láǹfààní àti máa gbọ́ mi àbí tẹ́ ẹ ti ń wò mí, ẹ máa bá ń pín kinní ọ̀hún, ẹ máa bá ń pín káàkiri, kẹ́ ẹ sọ́dà látàgbà kó ta gbangba yíká lé, kó sì tún ta gbangba yíká oko. Ẹ ìròyìn tó proper gangan náà látún mọ́ wá ṣé tí ìgbọ́ yín, ìyẹn níbi tá a ti máa láǹfààní àti máa jẹ́ lábọ̀ fún yín àwọn ìròyìn tí ń ṣẹlẹ̀ jákèjádò nínú ayé, yálà níjọba àbílẹ̀ àbí ní ìpínlẹ̀ àbí ní orílẹ̀-èdè, káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé náà láti máa láǹfààní àti máa jẹ́ àwọn kinní ọ̀hún, láti máa láǹfààní àti máa jẹ́ lábọ̀ fún wa. Ẹ̀ẹ́mí nìkan kọ́ wa ni mo wà lórí ètò lónìí. Long story ńbẹ̀ ń bí bákan náà, M Crown àjọ láǹfààní àti máa ṣe nítorí ìròyìn yìí, ìròyìn tó proper ni. Bẹ́ẹ̀ mi bá ti ń fi èdè Yorùbá tí mo ti fi ń ṣe kíni, tí mo ti fi ń jà sí ńlá lápá abẹ́hùn, bẹ́ẹ̀ lẹ́mcran yóò máa lo èdè Gẹ̀ẹ́sì, yóò máa fi láǹfààní àti máa gbé yín débẹ̀. Long story, èdè Yorùbá tí ń ṣèdè abínibí, ọ̀hún náà fi máa bá wa fi yànnà náà ẹ̀yìn àwọn ìròyìn tá a bá láǹfààní àti kà ìyẹn fún tòórọ́ tòní. Kó tó wá di páàmà wọnú ètò lónìí sàn-án, ẹ jẹ́ ń fún wa láwọn kókó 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 ẹ̀ tínú ìwé ìròyìn eléyìí tí ó jáde fún tààrọ̀ tòní, pàápàá jùlọ tá a bá ń sọ nípa ìwé ìròyìn Punch. Ibẹ̀ láti rí ìròyìn kan eléyìí tí ń bẹ ń bẹ̀ tó ní èmi ò tí ì ní lérò lásìkò tá a wà yìí pé ipò náà yóò kàn mí o, torí èmi ní nígbàgbọ́ pé ọba àná tó wàjà ìyẹn ní ìlú Ìbàdàn, mò ń sọ nípa orí adé Ọba Owólabí Ọlákùlẹ́yìn eléyìí tó wàjà ìyẹn nínú oṣù tó kọjá yìí. Èmi ní lọ́kàn pé bàbá ó pẹ́ lórí ipò, torí èmi ò tiẹ̀ tí ì ṣetán láti di Olúbàdàn ìyẹn lásìkò tá a wà yìí. Tá a gangan lẹ́ni tó sọ̀rọ̀ yìí? À ń sọ nípa ẹni tí ó ti fìgbà kan jẹ́ gómìnà rí nígbà kan rí ìyẹn nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Sẹ́nitọ́ Abdulrasheed Adéwọ̀lú Ọládọjà. Àwọn nọ́mbà àwọn oníròyìn sọ̀rọ̀ o pé àwọn ò tí ì ní lọ́kàn láti di Olúbàdàn ìyẹn lásìkò tá a wà yìí, torí àwọn ṣe bí Ọba Owólabí Ọlákùlẹ́yìn wọn ò pẹ́ ìyẹn lórí ipò.
Ọ̀rọ̀ pọ̀ tí bàbá sọ yẹn fún oníròyìn nígbà táwọn oníròyìn ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àmọ́ bí a bá ti dénú ìròyìn lóní sàn-án, á láǹfààní àti máa yànnàná kínní ọ̀hún tí àwọn akẹgbẹ́ mi àtẹlédè Gẹ̀ẹ́sì àtẹlédè Yorùbá, àwọn méjèèjì náà láǹfààní àti bá wa mẹ́nu bà ìyẹn ọ̀rọ̀ tí bàbá sọ yìí. Kìí ṣe eléyìí nìkan bàbá sọ o, wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọmọ jàǹdùkú tí ń bẹ lù Ìbàdàn, bẹ́ẹ̀ náà ti ń sọ nípa ètò ìwúyè eléyìí tí ń bọ̀ lọ́nà, ìyẹn bí àwọn gango ṣe gbadé ìyẹn láti di Olúbàdàn tuntun fún ilẹ̀ Ìbàdàn náà ni wọ́n láǹfààní àti máa jóye wa. Àmọ́ àwọn ìròyìn pọ̀ lábẹ́ ẹ̀bẹ̀, bí n bá dénú ètò lónìí sàn-án, á láǹfààní àti mẹ́nubà. Ìròyìn kan tún rèé nínú ìwé ìròyìn Punch, níbi tí ìròyìn kan tó ti ń fi ojú hàn níbẹ̀, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People Democratic Party, ìyẹn PDP, tí wọ́n ti ń fi apá jánu ìyẹn lórí èsì àtúndì ìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní ìbò tó wáyé ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún, wọ́n ní bẹ́ẹ̀ ni ò tẹ́ àwọn lọ́rùn o, látàrí bí àwọn àjọ tó ń mójútó ètò ìdìbò yẹn nípínlẹ̀ ọ̀hún bí wọ́n ṣe ṣe báyò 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 kan eléyìí tí ìdìbò nù ọ̀hún tó fi fà á kí àwọn aṣojú àwọn olùdíje àwọn láti inú ọkọ̀ ẹgbẹ́ òṣèlú People Democratic Party tí wọ́n fi fi ìdí rẹmi. Wọ́n ní èsì ètò ìdìbò ọ̀hún kò tẹ́ àwọn lọ́rùn. Bí n bá dénú ìwé ìròyìn tán, bí n bá dénú ìròyìn lónìí sàn-án, á láǹfààní àti yànnà náà tẹ́sí láǹfààní àti fètígbéyàwó ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Bákan náà, bàbá ń sọ nípa olùdíje sípò ààrẹ ìyẹn ní ọdún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, mò ń sọ nípa Peter Obi. Òun ló ti ṣe kárẹ̀láì o ìyẹn sí àwọn ètò aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe, bí wọ́n ṣe ti kíni, bí wọ́n ṣe mú àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń dà láàmú. Bẹ́ẹ̀ ló ti ṣe káre láìsí wọn o pé iṣẹ́ takuntakun eléyìí tó ṣe yìí, òun gbóṣùbà fún wọn o. Bá a bá dénú ìwé ìròyìn, á láǹfààní àti mẹ́nubà òun náà, àmọ́ kó tó di pé á débẹ̀, ẹja sáré da ìtọ́ ká dá tọ́mì ká tó láǹfààní àti ṣe kíni, ká láǹfààní àti máa tẹ̀ ọwọ́ wájú kó tó di pé àmọ́ tẹ̀ ọwọ́ wájú.
Ó yọ bí òṣùmàrè, Glorious Radio, ìkànnì tí gbogbo ayé ń fẹ́.
Rock with it, girl. Rock with it, girl.
Ladies and gentlemen, do you want to experience a radio station like no other? Then tune in to Glorious Twins Radio, Ibadan. We've got a little bit of everything from the hottest music to the most engaging conversations, exclusive interviews. We are not just a radio station. We are a community that brings people together through the power of sound. So what are you waiting for? Tune in to Glorious Twins Radio, Ibadan.
Come on, come on, turn the radio on.
Ó dé bí ọjọ́, ó yọ bí òṣùmàrè, Glorious Radio, ìkànnì tí gbogbo ayé ń fẹ́.
Tọ́ ẹ káàbọ̀ padà láti ibi tá a ti lọ dátọ́mì. Ẹ jẹ́ mọ́ láǹfààní àti máa já kinní ọ̀hún lulẹ̀ fún yín bíi àpò ẹ̀wà, torí tá a bá ń sọ nípa gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, mò ń sọ nípa Sẹ́nitọ́ Abdulrasheed Adéwọ̀lú Ládọjà. Bàbá náà ti báwọn oníròyìn sọ̀rọ̀ o. Wọ́n lẹ́mi ò ní lọ́kàn láti di Olúbàdàn, ìyẹn lásìkò tá a wà yìí, torí ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò lèmi máa ń gbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà ilé tó péye, ìyẹn fún ọba àná, ìyẹn nípìnlẹ̀ nílùú Ìbàdàn, pé Ọba Frederick Owólabí Ọlákùlẹ́yìn, kí bàbá ó pẹ́ ká pẹ́ lórí ipò, kí abẹ́ adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, bẹ́ẹ̀ sì ni kí ìlùkẹ̀rẹ̀ kó dókinni o lọ́wọ́ bàbá. Àmọ́ àrùn láàríwò ẹnìkan báyìí kì í rí tọlọ́jọ́ ṣe o. Ó ní àmọ́ bó ti wá rí bẹ́ẹ̀, bó ṣe wá rí bó ṣe rí yìí, tí bàbá ti padà di ẹni àná tí ọba ti wàjà lẹ́lú Ìbàdàn, ó ní mo ṣe tán o, bẹ́ẹ̀ sì ni àyà mi gbé, ọkàn mi gbà á láti di Olúbàdàn tuntun ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ sì ni ó tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí àwọn ọmọ ìta eléyìí tí ó fẹ́ẹ́ fi bẹ́ẹ̀ pọ̀ nílùú Ìbàdàn. Ó ní ṣe é ráwọn ọmọ tẹ́ ń wò yìí, àsìkò tẹ́mi bá dórí ipò Olúbàdàn kò ní sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o, torí ìlú Ìbàdàn, èmi àlàáfíà ìlú Ìbàdàn kò gbọ́dọ̀ máa rú, nítorí pé ọmọ ìlú Ìbàdàn tinú tọkàn ẹni àwọn o, pàápàá jùlọ ọmọ ìsàlẹ̀ òsì ẹ̀ǹgẹ̀ǹgẹ̀ làwọn ń ṣe. Wọ́n ní àwọn ò ní fi ìgbà kan láti máa wá ní tí ó máa da omi àlàáfíà ìlú Ìbàdàn láàmú. Báwọn ṣe wá jẹ́ Olúbàdàn tó kàn, ìyẹn ní ìlú Ìbàdàn, ìyẹn Olúbàdàn 44 eléyìí tí ó jẹ́ nílùú Ìbàdàn, àwọn sì ń múra o, bẹ́ẹ̀ làwọn ń fojú sọ́nà ìyẹn sí ọ̀dọ̀ ìjọba láti kéde ọjọ́ tí wọ́n já ewé oyè, ìyẹn gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun lé àwọn lórí ní ìlú Ìbàdàn. Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà gangan ni wọ́n ń sọ eléyìí. Mkan bó ní ìròyìn tí mo kà á, mo nígbàgbọ́ pé yóò ti yọ dáadáa. Bá ń fi èdè Gẹ̀ẹ́sì bá ń fi tú fún àwọn tó ń gbọ́ wá nílé.
Yeah, firstly, I need to greet everyone at home. Good morning. Good morning, everyone. Welcome to Glorious Twins Radio. Yeah, welcome to Ìròyìn tó Proper. Yeah, it's a beautiful Tuesday morning. Yes, concerning the news that you just read, I think the man is right. No one prays for the death of another person, not even your enemy. Yes. So even most people were surprised when the death of the previous king was announced, because we are like, ah, when was the reign started? So, but God always have his own way of doing things. So, congratulations once again to the new king, our former governor in Oyo State, King Abdulrasheed Oladoja. Once again, congratulations, sir. So what he said is actually right. No one is praying for another person's death. So I think it is just the plan of God, and that is how God wants it to be. Congratulations once again to him.
Okay. Ọ̀dà èdè Gẹ̀ẹ́sì náà ti fi kàn án. Long story, ojú wo ni ìwọ fi wo ìròyìn yìí? Ṣé bẹ́ẹ̀ lórí, àbí ká ní bàbá wo pé káwọn èèyàn má máa ronú tí èsì tàwọn máwọn láṣọ ni bàbá fi ròyìn síta, àbí kí ni tí ìwọ lè sọ sí ìròyìn yìí?
Ìkan tèmi lè rí sọ sí ni pé ẹni tá a bá kọ orí adé mọ́, bó pẹ́ títí
yóò padà dé.
Ẹni tá a bá kọ ọrùn ìlẹ̀kẹ̀, tá a bá ti kọ́ mọ́, bó pẹ́ títí ìlẹ̀kẹ̀ ó So Nípa ti ọba tó wàjà, àsìkò Olódùmarè
ìlú kàn án, bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni. ló tó, kábíyèsí Ọlọ́run, torí bàbá náà sọmọdé, ẹni ọdún 91, ìyẹn 91 years of age ní bàbá.
Òkú ẹ̀bà sí ni.
Òkú ẹ̀bà bó ṣe jẹ́ náà.
Àwọn ní arúgbó ẹni tó bá ní arúgbó, arúgbó bá kú.
Ẹni 90 ọdún, 90 years.
90 years, òkú ẹ̀bà.
Bẹ́ẹ̀ ni, ẹni 90 ọdún.
Ọ̀dọ́ kò sẹ́ni tó máa ní bàbá ńlé tó máa lóun fẹ́ kí bàbá òun kú, kò sẹ́ni tó máa ní ìyá tó máa lóun fẹ́ kí ìyá òun rí ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo kọ̀ rí sọ sí àárín yẹn ni pé ẹni tá a bá ti kọ orí adé
tí mọ́ kò ní ṣaláìdè. Bẹ́ẹ̀ ni, once again, okay. Bẹ́ẹ̀ ni o, bó ṣe jẹ́ gangan náà lẹ́tí ń láǹfààní àti máa gbọ́n. Bákan náà, ẹ já gbéra pa ó di ìpínlẹ̀ Sokoto, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People Democratic Party tí wọ́n ti ń fi àpá jánu pé àwa ò ní gbà o, bẹ́ẹ̀ sì ni òjòrò ńlá eléyìí lè ṣe fún wa, ìyẹn níbi àtúndì ìbò eléyìí tó wáyé, ìyẹn ní ìpínlẹ̀ ọ̀hún.
Níbi ní àwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta níbi tí àwọn wọn ti tún àtúndì ìdìbò tó wáyé tí àwọn olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n sì fi ìdí rẹmi o, làwọn ẹgbẹ́ òṣèlú PDP ti wá ṣetán, wọ́n láwọn ti ń múra dì o. Bẹ́ẹ̀ sì ni irú òjòrò àbírú magomago eléyìí tó wáyé ìyẹn níbi àtúndì ìdìbò yìí, àwọn ò ní jẹ́ ó ṣẹlẹ̀ níbi ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní ìbò yìí ó fojú hàn gbangba gbangba pé òjòrò eléyìí tí ò da ni àwọn àjọ tó ń mójútó ètò ìdìbò ní ìpínlẹ̀ ọ̀hún ẹni wọ́n ṣe bó ní ẹ̀ kan.
See, anything concerning politics is always funny. Do you know why? The reason is because when it doesn't favor one party, you believe that the election was rigged. Yes, it's always like that. You see, as these people that are complaining that it was rigged, that it's cheating and everything.
If the result comes in their favor.
It's not has to be, it's to be their own favor. As it is their party that actually won. They won't want to ask if it was rigged, if there is any form of cheating or not. They will just accept that, oh yes, we are the winner. So it's always like that. We all knew that politics in Nigeria is always, it's a game of number. It's either you win or you go back home. There is someone that says that it's either you come hard or never come out. So when it comes to politics, it is not always win-win. You either win or And losing today doesn't mean that you won't win next time.
lose. Next time.
And winning it this time around doesn't mean that you won't lose next time as well. So it is a normal thing for people to like come out to speak to favor their party. That okay, have you ever seen in a situation in this Nigeria election that when a party came out maybe after election and they all argued that it was rigged, it was rigged, and INEC decided to re-elect, like reorganize the election? Has it ever happened before? I don't think it has ever happened.
No.
If it has happened, maybe it will be at the grassroots level. I don't think maybe one president, maybe during presidential election or governorship election, and they will now say that, oh, because the election wasn't carried out well, or because it was rigged, or we sense that there is a form of cheating, and we decided to, oh, we want to announce to the whole citizens that we are going to reorganize the election and you guys will have to come out again. It has never happened. So it's always like that every year. If it is 4 years, if it is 2 years, it's always like that when it comes to election in Nigeria. Any part, and I don't think it's only in Nigeria. I think the last US election too, and even in other countries, you always hear the opposition party, although let me say the opposition party, any party that lose, they will always come out to say that, oh, this election was rigged, this is not the right result. Do you understand what I'm trying to say?
I understand.
So I don't think the election was really rigged or there is any form of cheating. No, although it doesn't happen in my state though. Well, I don't believe that. It's just their own time. I believe the party that won the election, this is their time to rule. Do you get what I'm trying to say?
Of course.
And the other party, they just have to support. Please try to support the winning party. You all want to help the country, right? You want to help the citizen. You want our life to be better. So just support the party that came out winning to uplift the nation. I think that is the right thing to do right now, not going around complaining that there is a form of cheating or the election was rigged.
Ọ̀tà ọ̀dà ìyá yaba long story, kí ni ojú tẹ̀yìn fi wò ó lápò ọ̀dọ̀ yín bẹ́ẹ̀?
Ojú tí èmi fi wo ọ̀rọ̀ ìdìbò bí àdìtú ńlá ni tó jẹ́ pé.
Ǹjẹ́ àfi wá àti wá àtàdé tù yìí sá ó yá mò ń dọ̀ ẹ́ tù ẹ́ tù.
Ọ̀rọ̀ ìdìbò bí àdìtú ni. So òun náà ṣe máa ń sọ pé ẹ jẹ́ ká jáde, ká fi ẹ̀hónú wa hàn, ẹni tó wù wá láti dìbò fún. Pé wọ́n ń rí ìdìbò, èmi ò nígbàgbọ́ wípé wọ́n ń rí ìdìbò. Mi ò tiẹ̀ nígbàgbọ́ pé wọ́n, because ẹ lè believe pé ẹni tó ń ṣe dáadáa sí mi, kí àsìkò àti yàn sípò wá tó, kí wá lọ sọ́dọ̀ ẹni tí ò ṣe dáadáa, àbí ẹni tá a bá mọ̀ la máa dìbò fún. Òun la fi máa tó bò bá tó bá ti tó àkókò fún wa láti dìbò, ẹ jẹ́ á mọ jáde, ká mọ dìbò, ká máa fi ẹ̀hónú wa hàn, ẹni tó bá wù wá ta fẹ́ kí wọ́n fi sórí ipò. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ ká dìbò. Ẹ má yẹ kó dìgbà tó máa pè wá ńlé, tó máa bẹ̀ wá pé ẹ jẹ́ á ṣe kiri kan. Ẹ máa jáde, tẹ́ ẹ bá dìbò, ẹni tẹ́ bá fi ẹ̀ ẹni tí Ìbò ẹ̀ bá pọ̀ jù ló máa wọlé. Ẹni tí ìbò ẹ̀ bá pọ̀ jù ló máa ẹ lè nígbàgbọ́ pé òkè nísìnyìí, èèyàn kan ní ìbò 5,000, èèyàn kan níbò 4,000. Ẹ dákun, ta ló máa wọlé náà àwọn méjèèjì? Dájúdájú, ẹni tó níbò 5,000 ló máa wọlé. Àwọn tó wá níbò 4,000, wọ́n á máa sọ ẹ kinní kan, wọ́n rí ìdìbò.
Àwọn yẹn náà wà náà ti rí ìdìbò.
Kò sí kan tó ń jẹ́ pé wọ́n rí ìdìbò. Tí àkókò ìbò bá ti tó, ẹ jẹ́ á mọ jáde, ẹ jẹ́ á mọ jáde, ká mọ dìbò, ká mọ fi ẹ̀hónú wa hàn sí gbogbo aráàlú.
Títí ẹ wá ṣe páwọn aráàlú gẹ̀rẹ́ náà ni wọ́n rí ìdìbò, àwọn ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọ́n fìdí rẹmi ni wọ́n fapá jáná.
Kò sí bí ó ṣe ní ṣẹlẹ̀, torí kò sí bó jẹ́ pé àwọn tí wọ́n fìdí rẹmi náà ló gbégbá orókè.
Àwọn apá kejì náà ó tún ní wọ́n ṣe mọ̀dàrú ní
ọ̀dà. Ọ̀rọ̀ ìdìbò bíi game ni, is either you lose or win.
Or you win. Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Tọ́ bó ṣe jẹ́ náà lẹ ti ń láǹfààní àti máa gbọ́hùn. Ẹ já máa kẹ̀ sọ́wọ́ iwájú, ká máa tẹ̀ ẹ́ kúṣẹ́kúṣẹ́ sọ́wọ́ iwájú o, torí bá a bá ń sọ nípa olùdíje sípò ààrẹ ìyẹn nínú ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn ní ọdún 2023, mò ń sọ nípa Peter Obi. Òun ló ti gbé òṣùbà káreláì ìyẹn fún àwọn òṣìṣẹ́ aláàbò látàrí bí wọ́n ṣe ṣe kíni, bí ọwọ́ ṣìkún wọn ti tẹ àwọn agbésùmọ̀mí ilé tí èsì agbésùmọ̀mí lásán tó jẹ́ àwọn gbòógì inú wọn, àwọn ọ̀gá àgbà inú wọn tí wọ́n láǹfààní àti tí ọwọ́ láǹfààní àti tẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni Peter Obi wá ń ṣe kíni, ó ní òun mọ iṣẹ́ ribiribi tí àwọn òṣìṣẹ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí iṣẹ́ tí wọ́n ṣe ò. Bẹ́ẹ̀ sì ni ó tó rọ̀ wọ́n pé kí wọ́n láǹfààní àti máa tẹ̀wọ́ wájú nínú ìwà rere àti iṣẹ́ rere léyìí tí wọ́n ń ṣe yìí, pé bábá ń ṣe bẹ́ẹ̀, omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà yìí eléyìí tí ń tòrò bọ̀, ó ní kò sí nǹkan báyìí eléyìí tí ó rù mọ́ o. Bẹ́ẹ̀ ni Peter Obi tó tẹ̀ sọ́wọ́ wájú, ó ní sẹ́ẹ̀rí òun bóun ṣe wà yìí, gbogbo àlá òun láti di ààrẹ, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2023 tí ò wá sí ìmúṣẹ yẹn, ó lóhun tó jẹ òun lógún jù ni pé òun fẹ́ tún gbogbo ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ń lòun fẹ́ mójútó jù o. Ó ní bẹ́ẹ̀ sì ni bí Ọlọ́run ṣe kádàrá pé òun ò láǹfààní àti wọlé gẹ́gẹ́ bí ó ṣe wu òun, ó lẹ́yìn tó tó wọlé yìí náà, àwọn náà máa ń gbìyànjú. Bẹ́ẹ̀ sì ni ìgbìyànjú wọn òun ká má jò ó tẹ̀bà o, bẹ́ẹ̀ sì ni ká má jò ó tẹ̀tì ká tó láǹfààní àti máa tẹ̀ ọwọ́ iwájú lápá abẹ́. Ó ní àmọ́ síbẹ̀síbẹ̀ o, èmi ò tún kí àwọn òṣìṣẹ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n kú iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ń ṣe látàrí bí wọ́n ṣe mú àwọn ọ̀gá àgbà nínú àgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà mkan.
Yeah, I would love to start this by like giving kudos to Peter Like, this man is really trying.
Peter Obi.
Like what we just, like the news, our previous news that we just read. You see, when you really, really love the citizen and you want to help us, like you want to move this country forward, and you lose an election, the next thing is to support the government that is at work. Do you understand? And this Peter Obi has been trying, even though he might have his own lapses. There are some news, there are some happenings that took places in far distances to where we are that we don't know unless this man come out and give kudos to or try to talk about it. Do you get it? It's more like a controversial man, like this man, Very Dark Man. Peter Obi is a politician, fine, but he works in a dynamic way, like a controversial person. Like someone said, he's always everywhere. When an accident happens, he will voice out. When anything happens, he will voice out. And I don't know, maybe he's just using that to like please the citizens, just to win an election. Do you get it? Maybe The forthcoming one, I don't know, maybe what he's trying to do.
Understand.
But for now, we can actually see what he's doing. He's trying to like let everyone knew that, oh, this is what is going on. And concerning the situation of bandits and kidnapping in the you see, it is only God that can deliver us.
In the state,
And I also want to, I can actually say that our securities nowadays, they are trying their best too. Yes, unlike sometimes ago that you'll be hearing that children are being kidnapped, Like schools are being robbed and nothing is being done. Do you get it? Like the days of the Chibok girls. But we say that things like that, there is no more news. Like what we are hearing now is that it happens, but our securities, they are at alert, they are on their feet and they are getting things done. Although someone once said that maybe it is because of the government that we have, that maybe the government is trying to cover up certain information that, but with the likes of Peter Obi in this country, I don't think those cover-ups can actually take place. And even if they are taking place, they are not as much as, because I believe this kind of man, this kind of men, Peter Obi, the Very Dark Man, and other activists, sorry, and people like some people that are ready to stand on their feet and to expose government lapses. They are really, really doing their work, and we can also see that our securities, they are on their feet and they are doing work, unlike what we have before. They are really, really trying their best. So I think it's a good thing to hear that, okay, such thing happens and our securities, they are able to take charge of the particular situation.
Good. Over to you, long story.
Wọ́n ní yiniyini Kẹ́ni lè ṣe mí.
kẹ́ni lè ṣe mí. Ẹ̀yin àgbà lè má sọ bẹ́ẹ̀.
Bàbá àgbà bíi ti bó lè ṣe wájú.
Ó yá. Ó yá o.
So wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí, ẹni tó bá ṣiṣẹ́ ìwúrí dandan ni ká yìn kó lè mọ̀ pé nǹkan tóun ṣe dáa.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá sì ṣe
N tó kù díẹ̀ káàtó náà, kájí ó mọ̀ n tó ṣe yìí ní o, ó kù díẹ̀ káàtó o.
So tó bá dìgbà míì tó bá fẹ́ ṣe é, kó lè fi àtúnṣe díẹ̀ sí i.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ Peter Obi, mo gbóríyìn fún wọn nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti nígbàgbọ́ wípé táwọn bá ti dun ipò kan, táwọn fìdí rẹmi, dandan ni káwọn lọ jókòó, káwọn fà sẹ́yìn pé ẹni tó bá wà níbẹ̀, bó bá lè bàjẹ́ fún kó bàjẹ́ fún, tí kan bá lè túká fún kó tù. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa Peter Obi, ó jókòó pé ìkan yìí nítòótọ́ òun ò sí nípò láti ṣe, ṣùgbọ́n òun ò ní jẹ́ kó bàjẹ́. So mo fún wọn ní mo gbóríyìn fún wọn lọ́pọ̀lọpọ̀, káwọn náà kọ́ dẹ̀ bá wa tẹ̀síwájú nípa iṣẹ́ tí wọ́n ń ṣe. Nípa ti ọ̀rọ̀ àwọn ajínigbé, nípa ti ajínigbé, àwọn ètò ààbò ń lọ déédéé, ṣùgbọ́n a kàn máa túbọ̀ ran àwọn ìjọba wa kán túbọ̀ bá wa
Jáwé sóbì.
Kó kí ètò ààbò kó tún peléke sí i,
Kó túbọ̀ gbé kó túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i.
Nítorí tá a bá ní pé ká wọ̀, iṣẹ́ ibi ti wà látayébáyé.
Látayébáyé ni.
Látàtètè kọ́ ṣe tá a ti dáyé níṣẹ́ ibi ti wà. Láti ọjọ́ tá a ti dáyé, tá a ti tẹ ayé tó wípé ayé á máa jẹ́ ayé níṣẹ́ ibi ti ń bẹ, bó ṣe ṣe máa máa lọ nìyẹn.
Ẹ̀yin náà lẹ́mọ̀.
So ètò ààbò nìkan, àwọn security, àwọn aláàbò ìlú, àwọn olùṣọ́, àwọn tó máa máa bá wa máa ṣọ́ ìlú, ṣọ́ àdúgbò, àwọn nìkan ló lè fi òpin sí. Tá a bá dẹ̀ ní pé ká wo bí nǹkan ṣe ń lọ, a máa rí pé àwọn ìròyìn ajínigbé apá gbogbo ẹ̀ dínkù. So a túbọ̀ máa rọ àwọn ìjọba wa kán túbọ̀ bá wa jẹ́ kí ètò ààbò ìlú wa kó gbé pẹ́ẹ́lí.
Ọ̀dà, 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 ọ̀dà. Tọ́ àwọn ìròyìn eléyìí tí ń bẹ ńlẹ̀ fún tààrọ̀ tòní gangan náà lẹ́tí láǹfààní àti gbọ́ yìí. Ẹ apá bí gangan náà láti máa ṣẹ̀nu dédé síbí ìyẹn fún tòórọ̀ tòní. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa lójú òpó Facebook, bẹ́ẹ̀ làwọn tí wọ́n wò wá lójú òpó YouTube, TikTok àti gbogbo àwọn ojú òpó ayélujára pátá. Bákan náà, àwọn èèyàn gbọ́ wa ní ojú pọ̀nà wa, ìyẹn ní www.glorioustransradio.com.ng. Bẹ́ẹ̀ sì ni ẹ̀ka tó máa lọ, ẹ̀já àwọn olùkù mi kan dákọ̀ wọn kan tó pa àmọ́ gbé bọ́dì.
Yeah, thank you everyone. Thank you for listening. And till next time we'll be meeting, don't tune in. You see, don't change, don't change, don't change. Don't swipe up, don't swipe down. Just leave it to Glorious Twins Radio. And don't forget to always drop your comments, share it, and like it. Yes, once again, my name is Mayowa Owodade, and you can simply call me M Crown. Till next time, till tomorrow when we'll be meeting. God bless you and stay safe. Goodbye.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ tèmi Tèmítọ́pẹ́ Ràìfù tí gbogbo yín mọ̀ sí Long Story náà ni. So ẹ ṣé gbogbo ẹ̀yin aráalé tẹ́ bá wa gbọ́ ètò. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, àpò tẹ́ tí ń yọwọ́ tẹ́ fi ń ṣe data, ọba mi òkè a máa bá wa bù nítorí àbùdí ti ọlọ́sà. Ẹ máa bá wa máa like, ẹ máa comment, ẹ máa share ní èyíkéyìí tẹ́ bá ti bá wa pàdé lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ìbáà jẹ́ Facebook ní, TikTok ní, Instagram ní, YouTube ní, ẹ má yí kúrò bẹ́ẹ̀.
Ẹ máa bá wa ká lọ.
Tọ́ àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àti darapọ̀ mọ́ wa fótó ní bó bá di ọ̀la láṣẹ lọ́wọ́ Elédùmarè láago 1 náà látún láǹfààní àtijọ́ mọ́ pàdé ọmọ yín, olólùfẹ́ yín, Abọ́lájí Olóyèdè tí ọ̀pọ̀ mọ̀ sí Àwíyèdè náà ní àti ń tukọ̀ ètò náà sọ̀wọ́ wájú. Ẹ wo títí ìgbà tá a tún mọ́ láǹfààní àti pàdé bó bá di aago 1 sáago 2, ẹ pàdé Mcram lórí ètò gbajúmọ̀ wòye, yóò láǹfààní àti jàyín tán. Àmọ́ títí ìgbà náà ń kọ́, ẹ máa bá wa kà lọ. Ó dàbọ̀.
Ó dé bí ọjọ́, ó yọ bí òṣùmàrè. Glorious Radio, ìkànnì tí gbogbo ayé ń fẹ́.
Up with it, girl. Rock with it, girl.
Ladies and gentlemen, do you want to experience a radio station like no other? Then tune in to Glorious Twins Radio, Ibadan. We've got a little bit of everything from the hottest music to the most engaging conversations, exclusive interviews. We are not just a radio station. We are a community that brings people together through the power of sound. So what are you waiting for? Tune in to Glorious Twins Radio, Ibadan.
Come on, come on, turn the radio on.
Ó dé bí ọjọ́, ó yọ bí òṣùmàrè. Glorious Radio, ìkànnì tí gbogbo.